Fíra kò gbàgbé ibi tí a bá ìtàn wòlíì Mósè Orímọládé, akọni ọmọ Yorùbá tòótọ́ tó dá ìjọ Kérúbù àti Séráfù sílẹ̀ káàkiri àgbáyé, ibi tá a bá dé o. Àti jẹ́ kí ẹ mọ̀ pé níbi tí ọkùnrin náà ní agbára dé, bó bá ń wàásù ní ìlú kan báyìí ní iye aago báyìí, bẹ́ẹ̀ náà ni wọ́n á tún máa rí ní ọ̀nà bíi mẹ́rin márùn-ún tó ń wàásù ní àkókò kan náà. Èyí pé bọ́jọ́ ní ṣe jẹ́ Sunday, ọjọ́ àìkú, bí Mósè Orímọládé bá ń wàásù ní ìlú Èkó báyìí tí wọ́n ń rí láago 10, àwọn ará ìpínlẹ̀ Oǹdó, àwọn ará ìlú Ọ̀ṣun, àwọn ará Abẹ́òkúta, àwọn ará Èkìtì, àwọn náà máa rí ní iye aago kan náà. Bẹ́ẹ̀ ṣe wá máa ń mọ̀ rèé o. Bí wòlíì Mósè Orímọládé bá wà ní ìlú Ìkàrẹ́, táwọn míì bá ti Èkó àbí ilẹ̀ míì wá, ìlú míì wá láti ilẹ̀ Yorùbá, níṣẹ́ ni wọ́n á máa kí pé à, wòlíì ẹ̀ máa kú iṣẹ́ Olúwa náà, ìwàásù tẹ́ ṣe ní Sunday tó kọjá ẹ̀ máa lágbára. Gbé àbí márùn tá bá ń sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà pé ó ṣèwàásù nínú ṣọ́ọ̀ṣì àwọn ní làwọn ọmọ àjọ ẹ̀ nílùú Ìkàrẹ́ yóò máa wọ pé àà, wòlíì àwọn òkú òǹbí òun ló ṣèwàásù fáwọn lójú kan náà, tí èyí ń ṣe pé ó ní bàálù tí ó fi máa fò káàkiri tó fi di pé wọ́n rí lẹ́ẹ̀kan náà lóríṣìí ọ̀nà bíi márùn. Ńgbò yá ní nǹkan àbàmì yìí ló di bárakú fáwọn èèyàn, ìyẹn pé kò jọjú fún wọn mọ́, táyì ti mọ̀ pé àdámà àti agbára ńlá tó Olódùmarè wọ̀ fún, aṣọ agbára ńlá tó Olódùmarè wọ̀ fún wòlíì Mósè Orímọládé Túnọláṣe òní nǹkan àbàmì tó ń dán lára wò náà o. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, nígbà tí wòlíì Mósè Orímọládé tó wà láyé, òun àti ọba Àkàrẹ́ àkókò ìgbà náà wọ́n fẹ́ràn ara wọn púpọ̀ o. Bẹ́ẹ̀ láàrin wọn ò ṣe é rí. Ṣàkókò ti sọ fún yín pé ọmọ ìdílé ọba ní ọba Àkàrẹ́ Àkókò. Bẹ́ẹ̀ ló jẹ́ pé wòlíì Mósè Orímọládé kò níyàwó kankan rárá débi pé yóò bímọ. Bẹ́ẹ̀ bá gbọ́ pé àwọn kan ń pera wọn lọ́mọ wòlíì Mósè Orímọládé, bí ìbá jẹ́ pé ń pera wọn lọ́mọ inú ẹ̀mí, a jẹ́ pé irọ́ pọ́nbélé náà ń pa o. Orí bàbá náà kò níyàwó débi pé yóò bímọ. Ṣá o, lọ́jọ́ 18 oṣù kẹsàn-án ọdún 1933 tó ti fẹ́ pé 90, 90 years báyìí, oníràwọ̀ ńlá màjá ńlẹ̀ Yorùbá o, tí gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo Nàìjíríà, gbogbo àgbáyé mìtìtì o. Ọjọ́ yìí gan-an ni wòlíì Mósè Orímọládé Túnọláṣe ìlú máa jáde láyé o, tó kú sí ìlú Èkó ní ṣọ́ọ̀ṣì Kérúbù àti Séráfù ẹ̀ tó wà ní Ìjàyè, ìyẹn lójú ọ̀nà márosẹ̀ Èkó sí Abẹ́òkúta. Gbàrà tó kú tí bàbá náà sì níyàwó àtọmọ, àwọn tó jẹ́ mọ̀lẹ́bí ẹ̀ náà làwọn ará ṣọ́ọ̀ṣì ẹ̀ inú wọn ti bẹ̀rẹ̀ ètò láti sìnkú ẹ̀ sí ṣọ́ọ̀ṣì ẹ̀ tó wà lágbègbè Ìjàyè nípínlẹ̀ Èkó. Ṣùgbọ́n o, ṣáà ti sọ fún yín pọ́nmọba ní wòlíì Mósè Orímọládé Túnọláṣe. Níṣẹ́ ní ọba Àkàrẹ́ Àkókò ìgbà náà yarí pé orí adé kan kì í sùn ta, kí wọ́n máa gbé òkú wòlíì Mósè Orímọládé bọ̀. Ṣùgbọ́n táwọn ìjọ rẹ̀ wọ́n yarí o, wọ́n láwọn làwọn ní òkú wòlíì Mósè Orímọládé, àti pé ṣọ́ọ̀ṣì rẹ̀ tó wà ní Ìjàyè làwọn yóò sìnkú ẹ̀ sí o. Ká má fa ọ̀rọ̀ gùn, ṣọ́ọ̀ṣì wòlíì Orímọládé tó wà nípìnlẹ̀ Èkó, ìyẹn ní agbègbè Ìjàyè lójú ọ̀nà márosẹ̀ Èkó sí Abẹ́òkúta, iná padà sìnkú akọni tòótọ́ ọmọ Yorùbá yìí sí o. Ọ̀rọ̀ yìí dùn ọba ìlú Àkàrẹ́ Àkókó, ṣùgbọ́n kò sí nǹkan tó fẹ́ ṣe sí nítorí ó mọ̀ pé àwọn ṣọ́ọ̀ṣì ìlú lágbára lórí wòlíì Mósè Orímọládé ńgbà tí ò ní ọmọ tàbí ìyàwó. Ṣùgbọ́n lọ́dún 1948, ìṣẹ̀lẹ̀ àbàmì, ìṣẹ̀lẹ̀ burúkú kan máa tún ṣẹlẹ̀ o. Níṣẹ́ níjọba ìpínlẹ̀ Èkó àbí ká níjọba Nàìjíríà wọn làwọn fẹ́ fẹ́ ojú ọ̀nà márosẹ̀ Èkó sí Abẹ́òkúta, èyí tí ò jẹ́ kí wọ́n wó ibi tí wọ́n sin òkú wòlíì Mósè Orímọládé sí. Báyìí ni wọ́n pa àwọn ọmọ ìjọ ẹ̀ láṣẹ pé tí wọ́n bá fẹ́ kán wú òkú ẹ̀ dànù, kí wọ́n tètè gbé kúrò ńbẹ̀ ká sì lọ sin síbòmíì. Ọ̀rọ̀ yìí ló fún ọba ìlú Ọ̀kàrẹ́ Àkókó ní ọ̀rọ̀ láti sọ, ìyẹn ló fún lẹ́nu ọ̀rọ̀ wípé ṣùgbọ́n ti ní ká má sìnkú ẹ̀ sílùú Èkó, ká máa gbé bọ̀ wá lù Àkúrẹ́, ìlú Ìkàrẹ́ Àkókó, tó sì jẹ́ pé báyìí ni wọ́n wú òkú Mósè Orímọládé àti ọ̀pá ẹ̀ ní ọ̀pá agbára ẹ̀ tí wọ́n sin pọ̀ mọ́ tẹ́lẹ̀ nílùú Èkó, wọ́n wú, wọ́n sì gbé padà lọ sí ìlú Ìkàrẹ́ Àkókó. Ṣùgbọ́n ọjọ́ tí wọ́n wú òkú Mósè Orímọládé lọ́dún 1948, ìṣẹ̀lẹ̀ àbàmì kan mà tó yà wọ́n, ó mà tó ṣẹlẹ̀ tó yà wọ́n yẹn lẹ́nu. Yàtọ̀ sí aṣọ tó fi sìnkú wòlíì Mósè Orímọládé tó ti dọ̀tí díẹ̀, gbogbo ẹ̀yà rẹ̀ àti bó ṣe wà ìmọ̀ ló ṣì wà o, kò jẹrà, bẹ́ẹ̀ ni nǹkan kò ṣe é, tó sì jẹ́ pé ọdún 1948 náà ló pé ọdún 15 tó ti sìnkú ẹ̀ o. Ìṣẹ̀lẹ̀ tó mú kí orúkọ wòlíì Mósè Orímọládé tó kàn káàkiri Tẹ́lẹ̀ tó mọ̀ pé lẹ́yìn ikú ẹ̀, ó tún ṣe iṣẹ́ àbàmì, wọ́n tó rí nǹkan àbàmì lára ẹ̀. Kódà gbajúmọ̀ olórin ni I.K. Dairo, òun náà wà lára àwọn ìgbìmọ̀ ṣọ́ọ̀ṣì tó gbé tó wù òkú Mósè Orímọládé Túnọ̀láṣe kúrò lẹ́kọ̀ọ́ sílùú Ìkàrẹ́. Ṣùgbọ́n bá ṣe gbé òkú gbajúmọ̀ wòlíì délùú Ìkàrẹ́ Àkókó, ṣé a sọ fún yín pé wọ́n ti sin ọ̀pá àṣẹ ẹ̀ mọ́, ìyẹn ọ̀pá agbára ẹ̀ mọ́ tẹ́lẹ̀? Ìṣe làwọn ọmọ ìjọ ẹ̀ kan wọ́n bẹ̀rẹ̀ sí ní jà sí ọ̀pá ẹ̀. Èmi ni mo máa gbà á, ọ̀dọ̀ mi ló máa wà, ọ̀dọ̀ tiẹ̀ kọ́. Èyí ló jẹ́ kí ọba ìlú Ìkàrẹ́ Àkókó ni ló dá sí, tó sì gba ọ̀pá àṣẹ, ọ̀pá Mósè náà lọ́wọ́ wọn. Títí di àsìkò tá à ń sọ̀rọ̀ yìí, a gbọ́ pé ààfin ìlú Ìkàrẹ́ ìní ọ̀pá Mósè Orímọládé wà títí di òní. Ẹ tún lè lọ wádìí o. Ọ̀pá àṣẹ Mósè Orímọládé ìlà ni ó fi gbin igi ọ̀pẹ kan sílùú Ìkàrẹ́ nígbà yí ẹ̀, nígbà tí igi ọ̀pẹ náà yóò sì wù, orí mẹ́fà ni ló ní o. Bẹ́ẹ̀ ni adágún omi tí wòlíì Mósè Orímọládé tó fi ṣiṣẹ́ ìyanu ó sì wà ní Ìjàyè nílùú Èkó di àsìkò yìí o. Níbí ìlà fàdàgbà ìtàn ìgbésí ayé wòlíì Moses Orímọládé Túnọ̀láṣe tó jẹ́ olùdásílẹ̀ ìjọ Kérúbù àti Séráfù káàkiri àgbáyé, ìlà fàdàgbà ètò ẹ̀rọ sí o. Ọdún yìí gan-an ló pé ọdún 92, ní 92 years, tí wòlíì Mósè Orímọládé tó jáde láyé o. Ọdún òun gan ni yóò pé ọdún 99, ní 89 years, tí wòlíì Mósè Orímọládé ti jáde láyé o. Bẹ́ẹ̀ ni ìjọ Kérúbù àti Séráfù ó pé ọdún 92, ìyẹn 92 years, tó ti dá sílẹ̀ káàkiri àgbáyé. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ẹ jẹ́ á máa ṣe dáadáa o, kágbáyé ṣe rere, ká sì máa ṣe dáadáa, nítorí n táwọn akọni ọmọ Yorùbá tòótọ́ kan ti ṣe sẹ́yìn tó mú orúkọ wọn gbòòrò káàkiri àgbáyé, tí iṣẹ́ ọwọ́ wọn ò sì tó parí lẹ́yìn tí wọ́n lọ, ni ló jẹ́ ká máa sọ ń pa wọn o. Ẹ̀yin náà jẹ́ ká gbáyé ṣe dáadáa, nítorí níta bá ṣe lénìí nípa ni ó dà lọ́la.
Ẹ jẹ́ ká tún pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Gbogbo ọjọ́ Àìkú, ìyẹn ọjọ́ Sunday, ìní abala àwọn akọni Yorùbá Tòótọ́ ló ń wáyé lórí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tó wà lórí ẹ̀rọ ayélujára YouTube. Ẹ̀yin ẹ máa sọ fáwọn tí ò tí ì mọ̀ nípa ẹ̀, kẹ̀sì máa pín àkànnà yìí kiri títí dọ̀sẹ̀ tó ń bọ̀ tá a tó pàdé. Bí ẹ bá lóhunkóhun tẹ́ ẹ fẹ́ bá wa sọ, nọ́mbà fóònù tẹ́ ẹ fi bá wa sọ̀rọ̀ rèé: 08052009427. Yorùbá Tòótọ́, agbẹnusọ ọmọ káàárọ̀ oòjíire.